Wá ẹ ti ń fọkọ̀ bò kí lẹ fi àwa Èkìtì pé ààrẹ lè mọ.
No, mo ní ẹ má bínú, mo ní wípé wọ́n lọ wá àwọn orúkọ ńláńlá tí wọ́n fẹ́ fi fún àwọn ará Èkìtì ló pọ̀.
Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Torí tó bá jábẹ́kúta ni, Abẹ́òkúta ó ti mọ̀ pé ah, scam lórúkọ ẹ̀ bá dé o, kíní kan silver line yìí, silver line lélẹ́yìí. Ará Àbàdàn gan, ìyá Àbàdàn gan ò gbúdọ̀ gbọ́rú orúkọ báyìí.
Sẹ́rí nǹkan tẹ́lẹ̀ máa sọ rd.
Yes sir.
Èmi ò lọ́rọ̀ láti sọ ní orí afẹ́fẹ́. Màá message yín.
Okay sir.
Màá dẹ̀ fún yín nígbà mẹ́rin tó lè treat case ẹ̀. Tó yẹ pé àwọn ẹ̀wọ̀n ní kan tí wọ́n no mercy ní wọn kò tẹ̀sí kan tó kàn wọ́n. Àwọn dẹ̀ ní kò sẹ́yìn tó mọ̀ RRS ní, but RRS, ara àwọn RRS yẹn dẹ̀ ní àwọn méjì ni mo lè sọ pé kẹ́ bá sọ̀rọ̀ láàrin wọn. Tí wọ́n dẹ̀ máa fún ní bẹ́ẹ̀sì kan tá a bá fẹ́. Kò sí kan tó kàn wọn kan pásítọ̀, kò sí kan tó kàn wọn kan babaláwo, kò sí kan tó kàn wọn bọ̀ kan ẹni bọ̀.
Ó ti
Kò sí tiwọn. Àwọn dá dúró.
Ẹ ṣé.
Àwọn dá dúró gẹ́gẹ́, but mi lè máa sọ̀rọ̀ sí orí afẹ́fẹ́ ń bìbọ̀ máa.
Ó yé mi, ó yé mi.
Màá message yín ní
Ẹ message mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ já sọ̀rọ̀. Tẹ́mi gan bá tiẹ̀ ti ṣe, tẹ́mi gan fi message lẹ̀ fún yín case tẹ́ bá ti sùn.
Ẹ má worry, kò sí wàhálà, màá
Ẹ ṣé bàbá mi. Bó ṣe yẹ kó máa lọ nìyẹn, bó ṣe yẹ kó máa lọ nìyẹn. Ìtúsílẹ̀ látòrí RDA, gbogbo ẹ̀yin tó ń fọlọ́ ọwọ́ lágbá lójú, ẹ mọ̀ bọ́ ẹ jáde wá. Ó yá, best life, ká tún try again, bá a gbóhùn sókè, kọ́lọ̀ jẹ́ kí network yẹn dúró.
Jésù gbàlà, Jésù wòsàn, ará ọ̀rẹ́ wá tọ́ wò, oyin mọ́mọ́.
Jésù tèmù.
Ẹ bá ti gbórí wọlé, ọwọ́ 410 lẹ bọ́ sí lẹ́rọ̀. Oníṣègùn ńlá wà ń bí 410, ẹ máa bọ̀. 419 business available in churches. 410 business, ọwọ́ wọn ló pin sí bó ṣe bóyí kẹ Bí kinní tó fi ń polówó close up lẹ́yìn yẹn, aṣọ oníṣẹ́ ibi tó tó báyìí ni.
Ó ti pọ̀ jù.
Ẹ̀ńgbà tó tiẹ̀ ní daddy fẹ́ pokùnso tá.
Ah, network.
Alọ́wọ́ wọn ń ṣe gbèsè tán jẹ́.
Ó sú wa.
Ṣé ń gbọ́ mi ṣá?
Nígbà tí Jésù bá ní kí wọ́n wá ṣe full time job tí wọ́n dẹ̀ gbowó.
Ah, ah. Ẹ ní sùúrù, àwọn tó ń fi kan rọkàn, àwọn tó kọ́kọ́ ń gbà yẹn, kí ló ń fún àwọn owó yẹn ṣe tó fi jẹ́ pé tẹlòmíì ló máa gbà fi dí kan? Ah, eléyìí ti good gan, customer dáadáa ni o. Ọlọ́run ló mọ ọdún tó ti ń ṣerú eléyìí. Ẹ mọ̀ kan tó Ojú wípé ṣe rá àwọn radio stations yẹn, ẹ wọ́n ráwọn radio stations yẹn, Ọlọ́run dáríjì mi, torí ẹ̀mí ṣe ṣe kí fẹ́ gbọ́ programs wọn mọ́, because ẹ lè gbọ́ one or two things báyìí, wọ́n máa polówó ṣọ́ọ̀ṣì látàárọ̀ ṣùlẹ̀ ni.
Ó ti pẹ́ tó ti wà ńbẹ̀, bẹ́ẹ̀ ni. Desmond, you are welcome. Àwọn people yìí gan, ojú lásán kọ́ náà fi wá ń bá yín sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni.
Account number báwọn máa pè é ìṣẹ́jú ìṣẹ́jú ni. Kí ló dé? Ṣọ́ọ̀ṣì kò ṣe wá sí láì mú ₦1 dání. Kí ló ṣẹlẹ̀? Program ìbínú ni mo fi pa rédíò láàárọ̀ yìí nígbà tó yẹ pé program ní upon program, program upon program, 40 days kìíní kan, 50 days kìíní kan. Kí ló dé? Ṣá àwọn òkè nísìnyí ogun òye ìjayé wọn ni ṣógun òjà wọn tán rí arógun ọ̀hún ló ń jà wọn náà lójọ́ bóyí kẹ lẹ́yìn yín bẹ́yẹn tó ń gbá àwọn èèyàn tó ń farun wájú pọ̀ mọ́ tí pàkọ́ tó ń jẹ gbèsè káàkiri. Wọ́n wá ní daddy fẹ́ pokùnso, tálẹ́ ẹ kó kú gan bí èṣe daddy bọ́ ní ilé kan wà lọ́rùn tó ti pèsè lẹ̀ fún wọn.
Tani daddy?
Kó bá àti fàdákà tó wà ń bẹ̀.
Ọmọ ìkéré leléyìí. Ọmọ ìkéré lélẹ́yìí.
Pẹ̀lú gbogbo gbèsè tó jẹ, kó gbọ̀run lọ, kó lọ jókòó ti wúrà àti fàdákà tó wà nílé bàbá ẹ̀, àyè tí bàbá ẹ̀ ti pèsè lẹ́sìbẹ̀ tó ń lọ. Kó pokùnso, ta ló di lọ́wọ́ kó má pokùnso.
Ilé bàbá mi lókè ọ̀run, ọ̀pọ̀ ibùgbé ló wà níbẹ̀.
Àbí kí ni wàhálà àwọn people ìbọn báyìí?
Bẹ́ẹ̀ ni, ó sú wa o, ó sú wa o, ó sú wa o. Orúkọ Jésù náà fi ń rí àwọn èèyàn tẹ̀ báyìí. Ẹ́ orúkọ Jésù náà fi ń tẹ àwọn èèyàn rí báyìí. Àdúfẹ́ Adé Rata, thank you so much. Ìyá mi Bumarin 54, ẹ bá ń gbóhùn sókè, kọ́lọ̀ jẹ́ kí network ẹ mọ̀ bá wa power tap, ẹjọ́ nítorí Ọlọ́run.
Ilé bàbá mi lókè ọ̀run.
Ègbè ọ̀pọ̀ irúgbé ló wà níbẹ̀.
Pásítọ̀
Wà níbẹ̀, àwọn lè wà níbẹ̀. Wọ́n kọ́ nígbà tó tiẹ̀ ti di wípé Jésù mólè lọ sọ́run látòrí igi, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé Jésù yẹn ló padà wáyé ló wà.
Wọ́n lè wá níbẹ̀. Wọ́n ń kọ́ mímọ́ olè, hallelujah. Ẹ jọ ṣé lè tó ẹ kalẹ́ bàbá mi.
Ẹ kalẹ́.
Mo kí yín, mo kí yín, mo kí gbogbo ilé o. Àdìjì.
Bàyá mi.
Mo fẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ kan náà. Ṣé àwọn aráàlú òyìnbó tẹ máa ń gbé wọlé ṣáájú àwa Nàìjíríà yìí? Ṣé ẹ̀ pé àwọn máa ń láìkì ọ̀rọ̀ gan? Àsìkò àti sùn wa làwá wà yìí.
Ẹ mọ́ bínú jàre, ẹ mọ́ bínú.
Tá a ti dúró dúró dúró.
Ẹ mọ́ bínú.
Ṣùgbọ́n torí pa anífẹ̀ẹ́ yín, anífẹ̀ẹ́ program yẹn, kò lè sún wa, kò dẹ̀ lè rẹ̀ wá.
Àjọ jàjàyè náà ni. Ẹ ṣé, ẹ ṣé, ẹ mọ́ bínú.
Agbára Ọlọ́run. Tí ẹ tiẹ̀ rí light up, ah, tọ́wá ní kán máa sọ lọ báyìí, wọn ò ní dúró. Wọn ò ní dúró. Ẹ ṣe ẹkúṣẹ́. Ẹ jọ, ṣé pásítọ̀ tó fẹ́ pokùnso lórí ẹ̀rìn bí ẹni tó fi close up?
Òun náà lè rí lẹ́yìn jẹ́ wọ́n gbúdọ̀ fúru eyín gan polówó close up kan tà. Ẹ́ Eléyìí 40.
Àdì ṣe mọ̀ pé gbogbo àwọn pásítọ̀ ṣe nǹkan ń lo àfọ̀ṣẹ.
Kì í ṣojú lásán sẹ́, bẹ́ẹ̀ ni.
Nítorí pé mi ò lè ṣiṣẹ́ 4 million, 8 million, nítorí pé mo fẹ́ lọ sílùú òyìnbó kí n wá kó lẹ̀. Ṣé tí bá fi 8 million ṣe business níbi tí bá mọ tí mò ń ṣe 4 million, ṣé èèyàn ní rere bẹ́ẹ̀? Denard ẹ̀ tún ṣe nǹkan ṣe ráwọ̀ Èkìtì, ẹ má ta sí wa rárá torí pa gbọ́n akàwé.
Èkìtì wà lára àwọn tó kàwé jù Nàìjíríà náà. Lọ̀rọ̀ yín ṣe wá ń yà mí lẹ́nu báyìí. Tó bá ti wá dọ̀rọ̀ Jésù báyìí, wọ́n ti fi Jésù kó yín lómi ọbẹ̀ náà ni.
Jésù yẹn ni ṣé nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn CAC yẹn, àwọn náà ti wá sékìtì náà ti wá kó wa lómi ọbẹ̀. Ẹ lè rí wọn kán gbàtà aláṣọ funfun rẹpẹtẹ lẹ́kìtì yẹn, ṣùgbọ́n tó bá ti jẹ́ pé àwọn tó gbàjá méjì yẹn, ah, àwọn náà gbàgbọ́ jù, àwọn náà mọ orúkọ Jésù pé orúkọ Jésù wọ́n dẹ̀ fi ń ṣiṣẹ́ ẹbí ni. Ẹ wo pásítọ̀ Olúwa lọ́ọ̀sì tó ní òun fẹ́ gbà wọn kan lọ kóòtù, kóòtù la máa ti lọ pàdé. Gbogbo wọn wá ṣàlàyé ìyàwó òun tó gbẹ ara pásítọ̀ náà nìyẹn tẹ́rù ń tẹ̀lé o. Ó náà sọ pé òun lo ìyàwó àkọ́kọ́, ó lẹ́ni tó sọ bẹ́ẹ̀, òun àti àpàdé ní kóòtù, á wá sọ ilé tóun ti fẹ́ ìyàwó àkọ́kọ́ kó tó di pé òun fẹ́ kejì. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ là ń gbọ́. Eléyìí náà tó wá gbowó lọ́wọ́ gbogbo àwọn èèyàn, lóun pásítọ̀, òun ìránṣẹ́ Ọlọ́run, ó wá lóun fẹ́ pokùnso. Ẹjọ́ sanwó olówó tán kó tó pokùnso.
Ó sú wa o.
Àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run.
Ó sú wa o.
Kẹrí nǹkan tó máa ṣe Èkìtì tolerate nonsense tó ṣe yìí o. Jìbìtì wọ́n ti ẹ̀ hate ẹ̀. Ṣe rí nǹkan tí ọkùnrin àkọ́kọ́ yẹn sọ tó ní kán lọ ṣe poster, àmọ́ pọ́n máa fà wọ́n lọ́lọ́pàá lọ́wọ́, ṣùgbọ́n ní àdúgbò tó ń gbé yẹ kán lọ yẹ̀yẹ́ ẹ̀ náà.
Ó ti di dandan báyìí.
Kán lọ yẹ̀yẹ́ ẹ̀, kán ṣe poster tó ti fẹ́ yín kẹ́ yẹn, tó wọṣọ blue yẹn, kán lọ yà, kán kọ orúkọ ẹ̀, kán kọ gbogbo atrocity tó ti commit, kán kọ gbogbo ẹ̀ sí, kán jẹ́ kó mọ̀. Ṣé rí ẹnìkan tó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ṣé rí lórí rédíò lóòótọ́, àmọ́ wọ́n ṣe lè bá wa sọ fáwọn tó ń advert yẹn, ṣùgbọ́n owó wọn làwọn fẹ́ gbà, kò sí nǹkan tó kàn wọ́n. They are for business.
Bẹ́ẹ̀ni.
Tí church 20 bá gbé iṣẹ́ wá, they are ready to do it because inú ẹ̀ làwọn ti máa jẹ náà, ti máa gba salary. Bí àǹtí yẹn ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ̀ lè lọ church láì mówó dání. Owó ni, owó ni.
Owó ìní.
Ni owó ìní ṣáá. Èmi ò rí wọ́n ti wá á wá máa pe account number. Kò sí church tí ò lá account number báyìí. Kò sí church tí ò lá. Wọ́n máa ti ṣe program kékeré, wọ́n á pe account. Wọ́n ṣe church program, wọ́n á pe account. Ní service, wọ́n á pe account. Ẹ wò gbà tí COVID-19 wà, ṣọlọ́run Ọlọ́run ò pa wá mọ́nu lé náà.
Ibẹ̀ gan ló yẹ kó tí ìgbà yẹn pé bóyá kì í ṣojú lásán. Ṣó yẹ kí àwọn ọmọ Nàìjíríà ṣe máa fall victim fún àwọn empty promises àwọn bàbá rádaràda yìí? Ṣó yẹ?
Iṣẹ́ ní COVID-19 yẹn, ibẹ̀ ló yẹ kó ti mọ̀ pé Ọlọ́run wà. Láì lọ church, láì ṣe anything, ebi ò dẹ̀ pa wà, dẹ̀ ń jẹun. Àdẹ̀dáwó wa síbì kankan. Nígbà tó tún káwọn kan lára, wọ́n tún ṣe online kinní kan, máa dáwó ní online. Àwọn tó ti lówó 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 tán làwọn ń ṣe ilé epo, àwọn ń ṣe oil and gas, tán ti kọ́ oríṣiríṣi estate. Àwọn pásítọ̀ tá a lè dárúkọ tán pẹ̀lú àwọn láwọn pásítọ̀ àgbà, wọ́n ń ṣe online, wọ́n ń gbowó, wọ́n dẹ̀ láwọn ń sin Ọlọ́run náà nìyẹn.
Èmi kàn mọ̀ pé Ọlọ́run yìí, ó máa rí ẹjọ́ dá.
Tó ti ń dà báyìí, Ọlọ́run yẹn ti ń dà lọ́wọ́lọ́wọ́ báyìí. Tí ò bá da, ṣáṣìírí wọn máa máa tú ni. Ṣé ẹ mọ iye ọdún tí wọ́n fi kó wa ní Cairo dá touch not my anointed ṣá? Ṣé ẹ mọ iye ọdún yẹn ṣá?
Dárúkọ wọn, pásítọ̀ ńlá òṣìwò nìyẹn. Àwọn
Àwọn Oyèdépò ni, àwọn Oyèdépò tó ń gba online money.
Ó lè ní gbogbo wọn.
COVID-19, wọn láwọn ń ṣe oil and gas. School tó ń dálẹ̀, àwọn ọmọ ìjọ wọn ò lè rán ọmọ ń bẹ̀, wọn ò lè rán ọmọ nínú school yẹn because of the money tí wọ́n ń san. Àwọn dẹ̀ ló forí ro bíríṣọ pé àwọn ló kọ́ school yẹn, àwọn ló ń dáwó school yẹn nínú church. Àwọn ọmọ pásítọ̀ wọn ò lè lọ church ní, wọn ò lè lọ school yẹn, wọ́n lọ mọ́mọ́ wọn lọ sí school níta. Ẹ̀dẹ̀ lẹ́yìn sí Ọlọ́run. Ẹ jọ bí nǹkan tí wọ́n sọ lẹ́ẹ̀kan, tẹ bá rí pé advert wọn lórí, ẹ notice wọn gan lórí Facebook, ó ti reduce.
Ẹ ṣé, ìyá mi. Gan ah, kí lẹ̀ ń sọ yìí?
Advert wọn lórí Facebook.
Kí lẹ̀ ń sọ yìí?
Àwọn churches yẹn lè máa bá bẹ̀. Àwọn lè máa rí.
Wọ́n ti reduce, wọ́n ti reduce, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n RD sí o ti lé wọn wọlé. Bàbá tó jáde lórí ọ̀rọ̀ RD, ó dẹ̀ pé mo send ẹ̀ sí lórí WhatsApp.
Bẹ́ẹ̀ni.
Bàbá tó ń sọ jargons. RD bu ilé, RD bu ilé. Bàbá yẹn ìbàjẹ́ káwọn tó ń bú kọ́ jáde fún ara wọn. Mo dẹ̀ mọ̀ pé RD ready láti fire wọn.
Ah, ó pọ̀ lẹ́bi yẹ̀pẹ̀, ìyá mi, bíi sawdust ni. Èmi mi gbúdọ̀ délé kí n máa sọ fún ìyá mi wípé mo fẹ́ gba èsì ọ̀rọ̀, wọn ò lọ mi létí bọ́ta padà ni.
Wàláì, bàbá yẹn, bàbá tó tiẹ̀ sọ̀rọ̀ yẹn, kò yẹ kó jáde. Òun gbèjà Olúalọ́, ìwọ tó wá láti sẹ̀lẹ̀ tó ń gbèjà ẹni tó Olúalọ́ tó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé tí wọ́n bá tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣé wọ́n gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lórí social media yẹn? Ó tún bọ́ àwọn pásítọ̀.
Afọ́jú ti rí, adití ti gbọ́.
O tún support àwọn tó o tún ṣépè fáwọn tó ń support RD. Mo ní bàbá ara yín lẹ̀ ń ṣépè fún o, kì í ṣàwa.
Gbéwúrẹ́ bá gbójú wẹ̀yìn, àfẹ́pẹ́fẹ́lẹ́pẹ́.
Àpèpè lépè ní RD. Ẹnì ṣọ Ọlọ́run wà Wàá já ni.
Ẹ ṣé, ìyá mi. All the way.
Ọlọ́run ló máa fokùn ẹ̀mí wọn já.
Ó ti ń fàjà báyìí. Iná ń jó wọn lábẹ́ aṣọ. Iná ń jó wọn lábẹ́ aṣọ.
Nígbà tí light up máa sọ lẹ́ẹ̀kan, wọ́n láwọn ará Nàìjíríà, àwọn aráàlú òyìnbó ló ń fall victim jù.
Àwọn náà ń fall victim, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹni àwa Nàìjíríà ṣorí kunkun ṣe báwa tiẹ̀ ṣì máa ń ṣagídí ńgbà míì tó máa ní ẹ lọ ṣe nǹkan báyìí tá à ní ṣe. Àwọn aráàlú òyìnbó yẹn náà máa ń kọ́ fowó ránṣẹ́, náà máa ṣiṣẹ́ ẹ̀rọ kan. Náà máa ṣiṣẹ́ ẹ̀rọ fún wọn. Ẹ́ kọ́nà ń ṣàánú wa o.
Ẹ ṣé, ìyá mi.
Ọlọ́run á fún wa ṣe o.
Yes, ọgbọ́n àgbà.
Ojú òní tì wá o.
Àṣẹ Èdùmàrè, ìyá mi.
Gbogbo abiyamọ yóò bẹ lẹ́yìn yín o.
Ẹ ṣé.
Ó dàárọ̀, bàbá mi.
Yes ma, ẹ ṣé ma. Nígbà tí Jésù lòun lọ sọ́run níbi tí wọ́n ní mímọ́ mímọ́ wà, all of a sudden ó fagbára mú olè lọ sọ́run. Mi tí ẹ wà mọ̀ bóyá ó lè yẹn sìn lọ sí inú hellfire kó tó di pé wọ́n jọ lọ sọ́run. Bóyá light up máa bá wa down later. Pretty B, Pretty B 001, ṣe wà bẹ́ẹ̀? Pretty B, Pretty B 001. Prophet Evangelist Adékìní kan, ẹ send request. Ẹ ṣáà sọ pé ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ send request. Queen Dupsy, ó yẹ bá wa gbóhùn sókè, ẹ ní láti unmute. Queen Dupsy, Queen Dupsy, ẹ ní láti unmute. Ó dà pé network yín ò dá. Ẹ jẹ́ mọ́ bá wa power tap, ẹ mọ́ wò wá wá, ó dà, ẹ mọ́ bínú.
Hello.
Hello, bàbá àlùbáríkà.
Ṣé wà?
Àlàáfíà níjàre.
Ọlọ́run ara yín lọ́wọ́ o.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run àgbẹ̀ wa borí àwọn èṣù pásítọ̀ o.
Àṣẹ Èdùmàrè wọn.
Àní pé wọ́n lè sọ, á pé wọ́n lọ́rọ̀ kí.
Àwọn Sátánì, àwọn Sátánì.
Because èṣù jẹ́ kan náà àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ kí làwọn.
Ọ̀rọ̀ nùgì ni wọ́n, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á dẹ̀ mú wọn.
Àṣẹ Èdùmàrè.
Ìgbà tí ṣẹ́rí nǹkan tẹ́ sọ ń sìn yìí, ó jẹ́ kémi náà flashback nípa bí Jésù ṣe mú olè apá ọ̀tún lọ sọ́run rere.
Bẹ́ẹ̀ni.
So Jésù gan mọ̀ ń pa pé wọ́n lè jalè lọ́run nìyẹn o. Àbí báwo ni? Kò yẹ Kò yẹ kó tẹ̀lé Jésù lọ sọ́run rere.
A dẹ̀ mọ, a gbúdọ̀ mọ gbogbo ibi tí wọ́n branch tán, branch kan tó lọ, bóyá ó tẹ̀lé Jésù lọ hellfire.
Ó yẹ ká mọ ibi tí ọ̀gbẹ́ni olè yẹn wọlé sí o.
Ẹ jẹ́ kí n sọ nǹkan kan lórí passage yẹn, bàbá mi. Wọ́n ní bí Jésù ṣe sọ ni wípé lẹ́nìí ìwọ yóò wà pẹ̀lú mi ní paradíṣẹ́, àbí? Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó kú, ibo ni Jésù lọ? Hellfire náà ló lọ. Ó bí pé Jésù gbé.
So Ọlọ́run ò pardon Jésù àti olè, ó wu ọlá olè yẹn, ó send wọn sí.
Ẹ wo, it is well, it is well.
Hey, it is well. Àwọn akéèrè ibi igi bóbì lára yìí ni tí ìbá ṣe àwọn èké pásítọ̀, àwọn olè, àwọn jẹgúdújẹrá. Wọ́n dẹ̀ tí wàá dá wàhálà alẹ́ nígboro sí báyìí. Ẹ wọ àwọn young fellows yẹn, àwọn náà ò fẹ́ ṣiṣẹ́ mọ́.
Wọn ò fẹ́ ṣiṣẹ́.
Wọ́n wá ń lọ sí provide each person láti lọ máa message wọn pé Ọlọ́run rán mi sí ẹ.
Ẹ ẹ
Mo kàn ń wò wọ́n báyìí pé irú àwọn nonsense wo leléyìí? Nígbà tí wèrè kan rí mi lórí TikTok tó kó o sọ̀rọ̀ mi ò ṣe o òdédé wá sọ mi pé ìwọ fẹ́ gbàdúrà fẹ́mi fóṣù 3. Kí ni mo ṣe? Ṣé mo pọmọ Ọlọ́run ní àbí mo pa Jésù? Mo bèèrè lọ́wọ́ ìbọn ní ẹ̀jọ́, kí ni ẹ̀ṣẹ̀ mi tó fi fẹ́ gbàdúrà fún mi fóṣù 3? Ìyá gun mi gan tó bí mi kò gbàdúrà oṣù 3 lé mi lórí.
Ah,
Ẹ́
wọn mọ̀ pé fàájà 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 ti dáhùn èèyàn débi wípé.
Mo wá wò báyìí.
Mi rí kan rí kó wá.
Ẹ imagine, mo kàn wo, mo dákẹ́, mo dẹ̀ rẹ́rìn lọ. Ó ní uncle ẹ̀ sọ̀rọ̀ ni. Mo ní tí n bá sọ̀rọ̀, mo ní náà máa bò ẹ́. Mo ní torí pé mi mọ̀ nǹkan tó lè bọ́ lẹ́nu mi. Mo ní mo lè gbé ẹ sépè yìí gbé ẹ ré. Mo ní, "Did I know you before?" Mo ìmọ̀ ẹ̀ náà wáyé tó wá sórí DM tó wá ń sọ nonsense wo lélẹ́yìí.
Ẹ ṣe, bàbá mi.
Mo ní má wà mọ́ o.
Kó má wà mọ́ lórúkọ ẹ̀ mọ́ wà mọ́.
Kó má wà mọ́ o. Ẹ imagine ọmọ tí ò tó mi kò kàn wọ́n ìkó kó lọ ṣiṣẹ́. Ẹ́, èmi kan wà lẹ́nu tí mo ti ń fa oṣù ọ̀sán òru gbogbo ẹ̀ káàkiri.
Bẹ́ẹ̀ni.
Ẹ́,
Béèyàn sùn gan, orí òsùn, ọpọlọ òsùn. Ẹ́, kéèyàn máa sùn báyìí, body remind èèyàn sì ń ṣiṣẹ́ ni. Ẹ ṣe.
Èyí àwa tá àrórun 8 hours sùn. Ẹ̀yin náà sọ̀rọ̀ 8 hours.
8 hours.
Ẹ̀yin fanda. Ẹ̀ tún kágbádá sọ́rùn. Ẹ lọ jẹ ẹja, ẹ lọ jẹ ẹṣọ, ẹ tún máa scam àwọn, ẹ tún máa gbówó wa táwa tún ṣe wàhálà bí.
Enough is enough. Ẹ ṣé, bàbá mi.
Ṣe o, ẹ jọ, ẹ jẹ́ ká rí gbogbo àwọn wèrè tẹ́ bá fẹ́ post wọn. Àwọn máa post, àwọn máa fún wọn lépè.
Kò sí wàhálà.
Àtẹ̀yìn sépè nìkan. À jẹ́ ká mọ̀ pé wọn ò jẹ́ nǹkan kan.
Ẹ ṣé, bàbá mi.
So ládùúgbò tèmi mi jẹ́ kó máa yọ wọn pé kò sọ Ọlọ́run wà, but kò ń ṣe Ọlọ́run àwọn tẹ̀ ń wò yìí
Ẹ ṣé. Tán, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àtòrí TV yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run wà.
Ah, ó wà o.
Pariwo Ọlọ́run tó jẹ́ pé tó sọ fún wa, tó dá wa láwòrán rẹ̀, kò pariwo ara ẹ̀ káàkiri bẹ́ẹ̀ ṣe pariwo yẹn. Ìmísí lọ́lọ́run tó bá ti mí sí ẹ, ó ti mọ̀ pé ó ti gbà ń gbọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí ò ní mí sí, tí ò ní kankan, tí pásítọ̀ ń wọ gúúsì, tó ń wọ gbogbo ẹ̀, tọmọ ìjọ ń wọ gíní kiri. Ẹ̀yin
Bọ̀dá mi, mo fowó àtọmọdé yín lẹ́nu. Ọlọ́run ò àwa lọ́lọ́run sìn, àwa kọ́ là ń sìn gbogbo nǹkan tá à ń sìn
Ọlọ́run ló ń sìn wá. Ẹ dúró ná, ẹ jẹ́ ẹ bá mi bẹ, kí lorúkọ ẹ̀, Prophet Evangelist Babalọlá, twin brother Olúalọ, ó fẹ́ sọ̀rọ̀ látẹ̀kan. Send the request now.
Òun lọ́rọ̀.
Ṣáàtì request àti send the request ṣe wá lé, àwa wà ń lé, àwa wà ń lé gan seriously báyìí. Send the request.
Wọ́n fẹ́ gbé wa lọ́kọ̀t. Wọ́n fẹ́ gbé wa lọ́kọ̀t. Mo dẹ̀ gbọ́ pé wọ́n ti kọ lẹ́tà pé wọ́n fẹ́ di pé Olúwalọ́ kọ lẹ́tà sí, ó kọ lẹ́tà pé òun fẹ́ deport ìyàwó àtàwọn ọmọ wa láti
Kò àti rí lẹ́tà, ó ti kọ lẹ́tà yẹn, ó lóun ti ó sọ fáwọn ọlọ́pàá pé òun ti kọ́ tipẹ́. Àwọn ọlọ́pàá wá ń retí evidence àti copy lẹ́tà yẹn, kò tí ì rí mú jáde báyìí, ó ti jọ̀sẹ̀ kan lọ báyìí.
But ẹ jẹ́ ká ṣe nǹkan kan fún bọ̀bọ̀ yẹn kó lè mọ́ lọ́rùn. Ẹ jẹ́ ká bá ní pé wọ́n rí nǹkan kan tán lè ẹni tó bá mọ ibi tí ìyàwó ẹ̀ wà, kí ìyàwó ẹ̀ gan lọ kọ report mọ́ pé Bọ̀bọ́ yẹn o, ó ti fẹ́ gbẹ̀mí lẹ́nu ló jẹ́ kó ń sá kò lé o. Kán kú gbé òun gan níbi tó bá wà, kán kọ ìwé lé lórí débi pé ẹ̀mí àgbọ̀n.
Ẹ jẹ́ káwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn. Àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn.
Ọlọ́pàá.
Ẹ ṣé, bàbá mi.
Ẹ ní gbàbọ̀dé o.
Ẹ jẹ́ àmì òun wọn tiẹ̀ ní gbàbọ̀dé.
Ẹ ní sọmọdún, ẹ ní sọ ayánu ẹ̀yẹ ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa ṣiṣẹ́ lórí gbogbo àwọn tó ń jí gbé jí gbé yìí o.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé.
Ọmọ yìí ò ní bọ́ sọ́wọ́ o.
Ẹ ṣé, bàbá mi. Thank you so much.
Thank you, brother.
Yeah. Pápápá, torí mo fẹ́ lọ dáná. Best Life, ó yẹ kí network yẹn better díẹ̀ báyìí. Best Life.
Ẹ network ó ti wà òkè díẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣé ń gbọ́ mi?
Hello.
Ó dẹ̀ pé network yẹn ti wà òkè díẹ̀.
Ẹ̀hẹ́, a ti ń gbọ́ báyìí.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Hello.
Ẹ̀hẹ́, ẹ jọ ẹ, mo ní ìbéèrè kan. Ṣé ń gbọ́ mi?
Hello. Ah. Ẹ jọ, gbogbo ẹ̀yin tí network bá ń yọ lẹ́nu, bóyá kẹ́ ẹ off, kẹ́ ẹ wá on again. Dẹdẹdẹdẹdẹ Akin, Akin, ṣe wà ń bẹ̀? Kásáré round up, èmi náà fẹ́ lọ dáná, kí n lọ jẹun, kí n rest, kó tó di pé light up máa tún rán ọlọ́pàá sí mi pé mo fẹ́ para mi, mo fẹ́ pokùnso. Akin.
Àjọ Fàájà lọ, you go nowhere. Mo dì í lẹ́sẹ̀ mú.
Network Akin ò dá o.
Nowhere.
Arise shine, arise shine, arise and shine. Ṣe lè bá wa on mute? Best Life, network yín ò dá. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ mọ́ bá wa power tap, ẹ mọ́ wò wá wá. Arise shine, ó dáa. Ayọ̀ ní tèmi.
Ẹ kálẹ́.
Ẹ mọ̀ kálẹ̀, ìyá mi. Ọlọ́run ṣe network ti yín dá ìjọ kan pẹ̀lú iṣẹ́ ni.
À ń rọ́wọ́ yín. In fact, mi ò ní much láti sọ ju pé mo fẹ́ gba àwa obìnrin níyànjú. Torí àwa ni tójúbọlé ẹran núrù. Àwa la máa ń wá nǹkan tí ò sọnù káàkiri. So ẹ̀yin obìnrin, wọ́n ní 10 kọ́bọ̀ ní sense, get sense. Get sense. Àtìgbà tí mo ti stop láti máa lọ sí coven tó ń pè ní worship center yẹn ni mo ti ní ìsinmi.
Ìsinmi ni.
Mo ti ní ìsinmi, like seriously. Màá sùn lálẹ́ bíi baby ni, màá jí bíi baby, kò sí pìtìpìtì. Gbogbo àwọn prayer point sọnù tó ń gbà káàkiri yẹn, anxiety ló ń kó bá ayé èèyàn, worry ló ń kó bá ayé èèyàn. Nǹkan ta kàn ní láti mọ̀ wípé ayé yìí, problem no dey finish. Tó bá fì sọ́tún, á fì sósì. So ẹ má máa jẹ́ ká wá nǹkan tí ò sọnù káàkiri. So ẹ get sense, obìnrin, ẹ̀yin obìnrin, ẹ̀yin tẹ̀lé wà lórí fence, just like my sister will always say, that's life. Ẹ dúró síbì kan. Tó bá jẹ́ pé fàájà lẹ fẹ́ join, ẹ join. Tó bá jẹ́ pé the other side ni, ẹ dúró síbẹ̀ ká mọ bí tẹ́ wà.
Ẹ dúró bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ má ṣọ̀ṣàkà ṣoko mọ́ àfẹ́ yín láàrin wa, àfẹ́ pretense. So if you are for fàájà ṣèpọ̀, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe.
Pọ̀.
Àwa ṣe yes o, àbá kéré wá rárá, afẹ́ fàájà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá ti gòkè, tó bá ní, tó bá jẹ́ victim, tí ò bá ti lè mention orúkọ publicly, kó lọ bá Audi sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ó better, bẹ́ẹ̀ ni.
Àfẹ́ pé ẹ mo fẹ́ forúkọ bò, ẹ má forúkọ bò àwọn wèrè yẹn láṣìírí mọ́. The more tẹ́ ṣe ń forúkọ bò wọ́n láṣìírí, ẹ̀ ń hẹ̀ níbù wọn ni, ẹ̀ ń fún wọn ní wings to fly ni. Àfẹ́ yẹn mọ́. Tẹ́ bá ti wá sókè, ẹ ṣe findings yẹn dáadáa, ẹ address ibi tán wà, gbogbo nǹkan tẹ́ fẹ́ mọ̀, get them ready. Ẹ dẹ̀ sọjú abẹ níkò. Tẹ́ bá ti wá síbi tẹ́ ti sọ̀rọ̀ báyìí, I'm telling you, ẹ ti wà liberated. Kò sí nǹkan tó máa fi yín ṣe mọ́. But the more you keep the secret ní ẹwà nù ewu gan, because wọ́n ti mọ̀ pé àwọn ti ṣèkà fún yín, wọ́n á fẹ́ wá yín, wọ́n á wò pé àìní yìí ó ti ń wá sí platform yìí, ọjọ́ kan ó lè spill beans o, ẹ jẹ́ ká tètè clear. But the moment tó ti mọ̀ pé ah, kíní mo fẹ́ sọ, tètè sọ, tètè láwùn kó tó di pé wọ́n wá yẹ̀yẹ́, wọ́n wá pa é dànù. But tó bá ti sọ̀rọ̀ báyìí, ó ti free. Freedom yẹn ti dé. So audi kò ní bàjẹ́, fàájà ò ní bàjẹ́ o.
Ẹ ṣé. Ẹ ṣé, ìyá mi.
Agbára Ọlọ́run, ó bàjẹ́ tì.
Ó bàjẹ́ tì. We are growing stronger and stronger, stronger and stronger. Thank you so much for that wonderful submission. Thank you. Bàbá yìí, kí lorúkọ ẹ̀? Prophet evangelist.
Babalọ́lá, kíní tó dàbí orí méjì, ìkan yellow, ìkan blue, ìkan red nísàlẹ̀, ẹ kàn click ẹ níbi ìsàlẹ̀ báyìí, ẹ click ẹ, ẹ rí lẹ́gbẹ̀ẹ́ ibi tẹ́ ẹ ti ń send message. Nǹkan tó ń pè ní kéèyàn send request nìyẹn.
How do ẹ lè click lórí wọn kẹ́ gbé wọn sókè? Ẹ click lórí wọn.
Ń bọ̀. Kò síbi téèyàn ti lè ẹ send request. Anyways, ìyẹn lọ. Mo fẹ́ sọ nǹkan kan fún wa lálẹ́ yìí tí mo fẹ́ fi fún wa nígboyà wípé Ọlọ́run wà, ṣùgbọ́n kì í ṣe àwọn tí àwọn bàbá Adébóyè and co or the Nigeria Christian Association, CAN ní OPFN, kò sí kankan nu wọn tó mọ Ọlọ́run òótọ́. Oníkálukú wọn ló ń modify Ọlọ́run ẹ̀, tó wá ń fi qualities yẹ àti àwọn ọpọlọ tó wà nídìílé oníkálukú wọn, ìdílé tí ò sí truth, love and humanity, ideology, lack of truth, love and humanity yẹn ni each of them ni wọ́n fi formulate Ọlọ́run wọn tí wọ́n wá fún yín ní characteristics Ọlọ́run yẹn. Because if not so, how can Baba Adeboye be a friend to Kumuyi when that God is not God of confusion? Kumuyi will be a friend to Oyedepo. Oyedepo will be a friend to Olukoya. Olukoya will be a friend to CAC. Torí wípé Christian Association of Nigeria lẹ́pẹ́. God is not God of confusion. Yet, bẹ́ẹ̀ ṣe ń ṣe ọ̀rẹ́ orí burúkú yín lókè yẹn, different doctrines and ideologies ni that same God ló ń fún each of you láti fi bayé aláyé jẹ́ ní Nàìjíríà. Ẹ wá láyé yín máa dáa, ẹ ní ṣoríire. Ṣé pè náà là ń gbé yín ṣẹ́ tẹ́lẹ̀? Wàláì, kì í ṣe ọ̀rẹ́rẹ́, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá sọ wípé káwọn ọmọ Nàìjíríà mọ̀ fún kan mọ̀ nìṣó pé wọn ò ní nísinmi, àwọn ọmọ yín ìrandírun ò ní nísinmi. How can we call it Christian Association of Nigeria? Yet the same God dem promote keeps creating diversions and segregations káàkiri gbogbo Nàìjíríà. Ẹ ṣe meeting tán sìn, gbogbo yín jọ ṣe meeting. Bẹ́ẹ̀ ṣe wá ṣe meeting yẹn tán, ó wá lọ, Ọlọ́run yẹn wá yọ kúrò lọ́dọ̀ gbogbo yín, ó wá lọ bá Kúmúyì wo ṣòro ọrùn yìí, because I don't know how Daddy Kúmúyì will be looking at Oyedepo bí ṣé ọ̀run yìí, ṣé ọ̀run tí mò ń polówó yìí náà lóyèdépò fẹ́ lọ? Yet Kúmúyì can never tell Oyedepo that Oyedepo is not going to heaven by all standard. Ṣùgbọ́n ẹni a lè dààmú làálẹ̀ lẹ́dìí mọ́ ibi táṣìírí gbogbo yín ò ti ní bò lórí ọmọ nìyẹn àtọmọmọ ní tẹ wàhálà tẹ dà sí àwọn ọpọlọ tẹ dà sí àwọn èèyàn lágbádá. Ọlọ́run yẹn á wá yọ kúrò lọ́dọ̀ gbogbo yín tẹ́ jọ ṣe meeting, á wá lọ sọ fún Kúmúyì, wò yá lọ sọ fáwọn títí ẹ o, ẹ̀yin ni mo fẹ́ràn jù o, ẹ máa dé gèlè yín gbúdọ̀ máa bo etí yín ni o, torí atẹ́gùn tó ń fẹ́ yìí, atẹ́gùn gbígbóná ni o, atẹ́gùn ẹ̀ṣẹ̀ ni o. Ok, ẹ báwo ni Sẹ̀lẹ̀ ṣe máa ń kọrin yẹn ná? Ẹ̀ṣẹ̀ ń bẹ lóde, sàmìyé bàbá sàmìyé sí wa lára o. Teachings Adébóyè ń bẹ lóde, sàmìyé bàbá sàmìyé sí wa lára o. Teachings Oyèdépò ń bẹ lóde, sàmìyé bàbá sàmìyé. Teachings CAC ń bẹ lóde, sàmìyé bàbá. Àbí Ọlọ́run yẹn wá kúrò ní camp Kúmúyì, a wá sáré lọ sọ́dọ̀ Oyèdépò. Hey, what's up, guy? Ìwọ tiẹ̀ sọ jí tiẹ̀, jẹ́ káwọn yẹn máa ṣe dìde ni wọ́n sọ fáwọn títí ẹ wípé wọ́n lè wọ short skirt, wọ́n lè ṣìtàn lẹ̀, wọ́n lè ṣọ̀yàn lẹ̀, wọ́n lè ṣe anything. Ayé la máa ṣe ká tó ṣọ̀run. Prosperity ni máa ṣe lọ. Jẹun sókè. Òye òye dapes. Ọlọ́run ló ń sa Oyèdépò yẹn o.
Ọwọ́ méjì fún presido.
Bẹ́ẹ̀ ni, nígbà tó bá wá kúrò lọ́dọ̀ Oyèdépò, a wá lọ sọ fún Adébóyè, "Adébóyè, you know I love you."
Níbi tó ti mu cup of tea.
Níbi tó ti mu cup of tea. "Adébóyè, you are my favourite, and to show you that you are my favourite, N máa fún ẹ l'opportunity kó combine àṣírí tí mo fún Kúmúyì àtẹlẹ́ tí mo fún Oyèdépò, torí double portion of anointing ni mo fẹ́ fún ẹ. Ah, my father, how do you mean? Biblical God á sọ f'Adébóyè pé wàá ní two sections. Àwọn section kan, jẹ́ kí wọ́n máa formulate ní tí mo sọ fún Kúmúyì kan máa ṣe. Ṣé wàá láwọn section kejì, bó jẹ́ kán máa sọ ṣe gbogbo nǹkan tí mo àṣírí tí mo fún Oyèdépò. Nítorí ẹ̀ lẹ ṣe ní modern parish mélòó lẹ ní light up, ẹ̀yin máa mọ̀ parish modern mélòó lẹ rí ní parish mélòó lẹ ní ní Redeem?
Modern àti local. Modern parish àti local.
Tí iná ń mu lọ́wọ́, bàbá Adébóyè wá lọ gbé kettle pé kán tún fill tea. Ọlọ́run wá wò pé ah, glutton ni. Biblical God wá wò pé glutton ni Adébóyè yìí o kò ní tẹ̀lé. Ó tún lọ gbé agbada tíì. Biblical God wá sá lọ.
Lipton tea ni Ọlọ́run máa mú o.
Lipton tea, oh, okay, bongo bongo Lipton tea. Ó wá sá, bó ṣe wá sá, ó wá lọ sọ́dọ̀ Olúkọ̀yà. Bó ṣe wá dọ́dọ̀ Olúkọ̀yà, ó ní wò ó, kí ló orin wo ni wọ́n ló kọ fún Olúkọ̀yà yẹn náà nípa iná? Kẹ̀kẹ́ iná ló fi gbé Èlíjà sókè, àràmọ̀dà ló fi ti yé bẹ́ẹ̀lì ṣé wo iná ni títí tiẹ̀, fall down and die, mọ̀ pa wọ́n lọ, mọ̀ fi iná pa wọ́n lọ, fall down, fire, fire. Níbi tí wo Olúkọ̀yà sọ àwọn èèyàn di wèrè dé, ilé ń jóná báyìí, àwọn ọmọ MFM wà ń bẹ̀, wọ́n tún ń pe fire, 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 fire. Ó dẹ̀ wà ń bẹ̀, ó ń wo lórí social media, inú ẹ̀ dẹ̀ dùn pé ó achieve.
Beginning of madness.
Iná ń jó, iná ń jó, property on property. MFM member wà ń ta, wọ́n wá gbé ẹ mọ àwọn báàgì wọn tó dàbí àwọn tó ń tó gun eku yẹn, fire, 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 fire. Àbí now gbogbo nǹkan rọra sọ bí eré yìí, nǹkan kan rọra sọ bí eré tó dàbí ẹ̀fẹ̀ yìí, ọlọ́gbọ́n ló lè yí, ọ̀mọ̀ràn ló lè mọ̀ wípé ṣé ẹ rí Ọlọ́run òótọ́ tó wà. If you are looking for that God, for that Almighty Elédùmarè, ọ̀dọ̀ ọkọ ẹ, true ọkọ ẹ náà fi máa mọ̀ pé ọmọ Ọlọ́run, true ìyàwó ẹ náà fi máa mọ̀ pé ọmọ Ọlọ́run òótọ́ tó wà, true àwọn ọmọ náà, true àwọn òbí yín. Tíyẹn bá tiẹ̀ ti kọ́kọ́ wà sorted out náà, ẹ sọ fún mi bí society ò ṣe ní dáa. Tó máa ń mú èmi Rótìmí Daniels kọrin kan fún yín pé ọba tó dá ayé, tó dá ọ̀run, tó dá ilẹ̀, ọba tó dá oòrùn, tó dá òṣùpá, tó dá ìràwọ̀, tó fún wọn ní different characteristics, ọba tó dá ènìyàn láwòrán ara rẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn o. Ẹ ń wá Ọlọ́run kiri, ẹ ń tó dá láwòrán rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yín tẹ́bi ń pa ẹ fún lóúnjẹ o, ẹ ń kó oúnjẹ lọ sí church, ẹ ń kó billions lọ sí church. Tó dá ènìyàn láwòrán ara rẹ̀, Ọlọ́run mi ni. Mo lọ́lọ́run mi ni, Ọlọ́run mi ni. Ṣùgbọ́n bó o bá wà, ó lè rí Ọlọ́run mi ni. Bó o bá wà tọkàntọkàn, ó lè rí. Pẹ̀lú gbogbo ipá, pẹ̀lú gbogbo ọkàn, pẹ̀lú gbogbo ayé rẹ̀, wá ẹlẹ́dàá rẹ̀ kó o lè rí. Nígbà tó sọ pé pẹ̀lú gbogbo ipá, pẹ̀lú gbogbo ọkàn, ó mọ mí nínú ẹ̀ṣá ipò ní 1,000 lọ́wọ́ tó mọ̀ pé ó ní lọ́wọ́, ó dẹ̀ tí ló ń jẹ ẹ̀kan tó máa jẹ ìnèdè nínú 1,000 yẹn. Ìjó jẹ, ìjó mọ̀ pé ẹbí méjì sì lè jẹun lára 1,000 yẹn ṣá. Gbogbo teachings wèrè táwọn bàbá ẹ ti dà sílé ayé, tí èmi àti ẹ̀yin ò bá pawọ́pọ̀, àwọn ọmọ tá a fẹ́ràn, àwọn ọmọ tá a fẹ́ràn, wọn ò jẹ ìyà yẹn débi wípé ẹ̀rọ Ọlọ́run ó bá yín. Tó kù bá máa ń bojú wẹ̀yìn, ẹ̀rọ Ọlọ́run ó bá yín nígbà tẹ́ bá rí wọn, tẹ́ bá bojú, tẹ́ bá lọ tán, tẹ́ bojú wọlẹ̀, tẹ́ wo àwọn ọmọ yín. À ń sọ lẹ́nìí, à ń sọ lẹ́nìí, à ń sọ lẹ́nìí, kò yé yín.
There is no God anywhere apart from this Almighty of truth, love and humanity. Bẹ́ẹ̀ni, mo dẹ̀ ń sọ wípé at the end of the day, tẹ́ bá tiẹ̀ wá sọ pé ẹ fẹ́ ṣe Christianity yìí, ok, ǹjẹ́ ẹ mọ Bíbélì tán ń lò fún yín? Ǹjẹ́ ẹ mọ̀? Ẹ wá jẹ́ ká sọ pé ẹ tiẹ̀ wá mọ̀, tẹ́ bá assume pé mọ̀, tẹ́ ẹ claim pé mọ̀, then that means the wickedness is in you, not even because of their own teachings. Ẹ jẹ́ ká lọ ka Deuteronomy chapter 13, torí tí n bá sọ ń sìn, tí n bá ní ó yẹ kí ẹ ti lé àwọn bàbá Adébóyè lóko pẹ́ ni, Rótìmí sórí ẹ dàrú ni, kí ní kò ní bàbá ni, ò ní ìyá ni, ó ṣe kí ni. Ẹ ti gbàgbé pé Báìbù yín ló sọ bẹ́ẹ̀ pé kẹ́ ẹ lẹ̀ wọ́n lókùúta pa. Báìbù yín láìkì òkúta. Mo fi ìpá àwọn tó kọ Báìbù gan, wọ́n fòkúta pa aláǹgbá kékeré, wọ́n lo òkúta, wọ́n ṣeré aláǹgbá kékeré, torí ó ní tọ́mọ ò bá gbọ́ràn, ẹlẹ̀ lókúta pa. Tó bá rí téèyàn bá dìde póhùn ìránṣẹ́ Ọlọ́run tí ò bá ṣe dáadáa, tó ń parọ́, tó ṣe kíní kan, ẹ tó lẹ̀ lókúta pa tí wọ́n fi ṣe yín ni. The same Bible tó ní kẹ́ mọ̀ lẹ̀ wọ́n lókúta pa, the same Bible yẹn náà, the same biblical God yẹn, ó láwọn tó lù pa o. Kí ni reason tí ò ṣe bá wa lu àwọn bàbá yìí pa, tó ní pé mi àti yín ni ká lẹ̀kúta mọ́ wọn pa? Ẹjẹ́ àjọ kà kó mọ́dà ẹgbà tẹ́ pé Rótìmí tó ń parọ́. Ẹjẹ́ àjọ kà Deuteronomy chapter 13.
Do we have to read that fake book?
Ẹjẹ́ àká kán lè mọ reason tó ṣe yẹ káwọn bàbá ẹ̀ kan kò yẹ kán wà lórílẹ̀ ayé according to their own standard.
Ṣe ti pa gbogbo àwọn tó ń ṣèkà láti jọjọ yìí.
Òun náà ni mo fẹ́ múra wọn jáde ni. Deuteronomy chapter 13. If a prophet arises among you or a dreamer of dreams, and gives you a sign or wonder, and the sign or wonder which he has spoken to you comes to pass, and if he says, "Let us follow after other gods whom you have not known, let us serve and worship them," you shall not listen to the words of that prophet. Lóòótọ́, bàbá Adébóyè lè ti handkerchief wu ọyàn lọ́yàn. Oyèdépò lè ti lóhun ṣe kínní kan. Olúkọ̀yà lè ti fún ẹni tó lóyún tí oyún yẹn ò lórí, ó lè ti fún wọn manna water mu. Òkè ó lè ti fún wọn ní manna water mu kí oyún yẹn wá lórí. Ẹni tó rí ẹ̀ yí sẹ́yìn, ó ní 360 níbi tó rí wa ò gbé gbà pé ó mì pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lọ́ndà MFM, ẹ kàwé, ẹ̀ka ọpọlọ èèyàn ní orí yí sí 360 nígbà tó yẹ kẹ́ ẹ kàwé, ẹ kàwé. Olórí burúkú yín ń ṣe prayer káàkiri. Ẹ olórí burúkú yín ń ṣe prayer káàkiri. Èèyàn lórí òun yí 3 sí 360. Ṣé ẹ mọ̀ túmọ̀ tí nǹkan bá yí 360? Ṣé ẹ mọ̀ pé bí tó ti bẹ̀rẹ̀, ó mì pé bẹ́ẹ̀ náà ló padà sí? Kò ní di manna water mọ́ ṣá. Èèyàn ń ṣunú, èèyàn ń ṣi èrè. Ó lóun ó ní Jésù yọ só wọṣọ funfun. Ẹ lọ gbọ́ testimony yẹn again. Mo mọ̀ pé Olúkọ̀yà ti sack àwọn tó program testimony yẹn pé ṣó lórí ibu nìyí ni wọ́n ń jèkúrú wàhálà wa kó tán láwọ̀ ẹ̀ tó ń gbọ́wọ́ irú ilé ìsábọ̀. Wọ́n á ti sack wọn pé wọ́n gbúdọ̀ rí yín ní tòsí department yẹn mọ́. Ẹ lọ́ mọ́ ṣe sanitation. Bẹ́ẹ̀ ni, because tẹ́ bá ṣe trigonometry, tẹ́ ṣe kí náà ń pe kíní iná tá a máa ń lo mathematical set construction, tí wọ́n bá ní nǹkan yí 360, ó mì kó bẹ̀rẹ̀ láti bíbá ẹ̀, ó dẹ̀ lọ round, ó dẹ̀ tún padà. Ṣùgbọ́n wọn ò ṣe calculations wọn dáadáa. Wọn mọ̀ páwa tó rí wá pé ó pé bí aago Ṣómólú àbí alájọ Ṣómólú. Bóyá ó yẹ kán sọ pé ó yí sí 90 degrees or greater than 90. Ṣe rántí àwọn angles tá a ṣe? We have acute angles, we have angle on a straight line, we have obtuse angle tó ju 180 lọ but less than 360. Ká tó wá sọ angle at a point, which is 360. Ẹ jẹ́ ká tún ṣe lecture díẹ̀ fúnra wa, torórí àwọn bàbá yín ò pé. Ẹ kàn ń pè wọ́n ní bàbá yín ní Olúwa ni. Ìtorí ẹ̀ ló jẹ́ kí wèrè pọ̀ Nàìjíríà báyìí. Ìtorí ẹ̀ ló jẹ́ ká fọ́jú ẹ̀mí pọ̀ Nàìjíríà báyìí, torí àwọn wèrè tó ń lídìí yín náà ẹ ṣe bàbá wa ní Olúwa bàbá, torí olè olè ní gbogbo yín, olè. Bẹ́ẹ̀ ni, ẹ lọ ṣe mathematics yín. Acute angle less than 90, Okay, greater than 0 but less than 90. Tó bá ti wá lọ báyìí, òun ni 90, angle 90 tẹ́ lè divide into 45 45, àbí? Tó bá ti wá ju 90 lọ but ó less than 180, which is angle on a straight line, òun náà ń pè ní obtuse angle. Tẹ́ bá ṣe gbogbo kìíní yẹn dáadáa school, tẹ́ fi ń ṣe prayer káàkiri. Then tó bá ti wá ju angle on a straight line lọ, which is greater than 180 but less than 360, ó ti ń lọ. Ṣòye yín? Nígbà téèyàn bá jáde tó ní òun orí òun yí 360 síwájú sẹ́yìn, kí ló tún nídìí miracle fún? Ok, wọ́n wá ti wá ṣe gbogbo miracle yìí, àwa gbà pé wọ́n ṣe. Yet Bible yìí, wọ́n sọ wípé even though they have performed ọ gbogbo nǹkan sọ tẹ́lẹ̀, ó wá sí ìmúṣẹ tí mi ìdẹ̀ tí ì rí kankan ní Nàìjíríà, because ó wà nínú ìwé Èzíkẹ́, nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe fáwọn bàbá Adébóyè tó sọ pé nǹkan báyìí àṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀, n tó yẹ kẹ́ ẹ ṣe fún Kúmúyì ẹ ṣe, n tó yẹ kẹ́ ẹ ṣe fún Oyèdépò, Olúkọ̀, gbogbo wọn, according to your Bible, ẹ ṣe. Now, ó wá ní despite the fact pé ọ̀rọ̀ tán sọ gan ó wá sí ìmúṣẹ, wọ́n tún wá introduce yín sọlọ́run mi, Ọlọ́run owó. Kí ló ní pé kẹ́ ẹ ṣe? Ẹja jọkà. You shall not listen to the words of that prophet or that dreamer of dreams. For the Lord your God is testing you to know whether you love the Lord your God with all your heart and all your soul, your entire being. You shall walk after the Lord your God, and you shall fear and worship him with reverence and profound respect, and you shall keep his commandments, and you shall listen to his voice, and you shall serve him and cling to him. Finally, but that prophet or that dreamer of dreams shall be put to pie. Ó bọ̀, ẹ jẹ́ nǹkan bẹ̀yẹn Yorùbá. Àti wòlíì náà tàbí alálàá náà ni kí ẹ̀yin kí ó pa, nítorí ó ti sọ ìsọ̀tẹ̀ sí Olúwa Ọlọ́run yín tí ó mú yín láti ilẹ̀ Egypt jáde wá, tí ó sì rán yín, tí ó ti rà yín kúrò ní oko ẹrú láti ní òru àti láti ní ojú ọ̀nà náà tí ó lọ bla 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 bla. Ó ní kẹ́ ẹ lẹ̀ wọ́n lóko pa. Ẹ bá tún wá lẹ̀ wọ́n lókùúta pa, òun náà wá lọ dúró dè yín lẹ́sẹ̀ ìdájọ́, á ní pé ẹ lẹ̀ prophet lóko pa. Wèrè ló ń ṣe Christianity wà láyé.
You need to go for mental evaluation.
Ẹ̀rọ ọmọ tó wá lágbára jù ni wípé orin yìí ni màá fi ṣe final laps lẹ́nu. Final laps. Olórin kan tẹ́ ẹ mọ́ ń kọ tẹ́ ẹ bá fẹ́ sin òkú, and this is a big recommendation from the stable of Rotimi Daniels Foundation for Peace and Equity. Torí pé mo rántí pé láti kékeré, nígbà tó ń sin grandpa mi ní Chapel of Resurrection ní service yẹn ti take place lọ́dún náà lọ́hùn. Wọ́n fọn trumpet mọ́ báyẹn máa ń tẹ ọ́gà yẹn, orí àwọn èèyàn máa wú, àwọn èèyàn máa wá sólẹ̀ nígbà tó jẹ́ wípé ah, ó ní àpàdé lẹ́sẹ̀ Jésù níbi tí a kò ní yàrá wa. Ibo ni keyboard mi wà? Ẹ jẹ́ ń tẹ̀ ní keyboard. Ayọ̀mọ́ra wa o.
Ní ó ṣe Jésù tẹ́mù. Rubbish and nonsense.
Kẹ́ ẹ lè mọ̀ wípé a ṣe bó ṣe yẹ ká ṣe kó lè rí bó ṣe.
Alẹ́ yìí lórí.
Wàláì. Ẹ jẹ́ àtẹ̀ fún wọn.
Ẹ tẹ̀ ẹ tẹ̀ ẹ tẹ̀ ẹ tẹ̀.
Ẹ jẹ́ àtẹ̀ torí ọ̀rọ̀ wa ò lè yé wọn. Etí wọn ti di, wọ́n ti gé wọn létí lọ. Ah, Chapel of Resurrection kárí lọ.
Ẹ jẹ́ kí n clear throat mi kébì náà kí n akọrin yìí.
Akọrin ògo. Ah, kí ló dé?
Ìwọ kìíní mọ̀mọ́ ṣe bá mọ̀ fẹ́ lídìí àwọn èèyàn rẹ síwájú Ọlọ́run, síwájú Jésù.
Ẹjú biblical God Jésù tẹ́mu.
A mọ̀ fẹ́ ṣiṣẹ́ ìyìn rere. Orin tó yẹ kán mọ̀ kọ, orin ìwọlé àti orin ìkọjáde, òun ló yẹ kó jẹ́.
Ọwọ́ yín ló wà táwọn èèyàn bá wọnú ẹ̀mí lọ lálẹ́ yìí.
Wàláì, àwa ń lé. Àwa ń lé.
Ẹ má yẹ lọ jẹ́ kó máa lọ rẹ́. Kó máa lọ máa lọ rapture.
Bẹ́ẹ̀ ni. Agamebula lélùyè para ee. Agamebula lélùyè bú. Jẹ́ rántí orin yẹn.
Para ènìyàn para. Ẹlẹ́sẹ̀ Jesus ẹ̀mẹ́ máa.
So ní gbogbo ìgbà yẹn.
Oh my God, I'm loving this. Lẹ́sẹ̀ Jésù.
Ah, kábíyèsí.
Níbi tí a kò ní ara wa, a ríra wa, àyànmọ́ra wa, Jésù ni yóò ṣe alága.
Ah, orin tó yẹ kẹ́ ẹ máa kọ, orin àkọwọlé, kẹ́ ẹ máa kọ́ wájú àwọn bàbá yín, kẹ́ ẹ máa kọ́ ní orin àkọjáde, kẹ́rù Ọlọ́run lè mọ bàyín òun lélẹ́yìí ẹ́. Lẹ́sẹ̀ Jésù níbi tí a kò ní yàrá wa, a ó ríra wa, a yọ̀ mọ́ra wa. Jésù ni yóò ṣe alága.
Jésù
Amen.
Amen.
Ẹ rí wípé tí wọ́n bá ń kọ orin yìí, níbi tán ti ń sin òkú, torí àwọn èèyàn ń wú, torí wọ́n ń dìde. Mo ti rí ibi tí wọ́n ti kọrin yẹn rí táwọn èèyàn sunkún. At the end of the day, wọ́n lè jẹun. Kì í ṣeré o. Gbogbo ìgbà tẹ́rì ọkàn sì wà ní o, tán gbọ̀n pé ibì kan wà tá à ń lọ, àbí? Ṣùgbọ́n sì tí wọ́n dẹ̀ ti wá lídìí yín wípé ẹni àmọ̀rí ìbá kú, wọ́n ní ẹ tún fẹ́ lọ sin òkú yẹn gan-an, envelope lẹ́yìn pásítọ̀ lẹ́tún ń lé káàkiri níbi òkú. Wọ́n tún wá ń sọ wípé tẹ́ ẹ̀ bá wá rí envelope yẹn gan, ẹ̀ tún ní lọ, ẹ̀ tún ní lọ, ẹ̀ ní lọ bí òkú ẹ̀ ní pé ó dìgbà tán bá san ẹ̀ tún, wọ́n tún lẹ̀ ń ṣí owó tó kú òkú jẹ sílẹ̀, ẹ̀ ṣí lé family lórí.
Nígbà rice àti stew a máa tún kó sínú cooler.
Ẹ̀ tún gbúdọ̀, ó níye kú lòún jẹ tán gbúdọ̀ gbé fẹ́yìn oníkóòtù wèrè. Mo tiẹ̀ wá fẹ́ béèrè nǹkan kan. Ẹ jẹ́ ká assume pé Jésù yìí òótọ́ ni. Kí lẹ̀ṣẹ̀ tó ṣe ẹ̀yin gbogbo ẹ̀yin bàbá yìí? Ó yẹ ká mọ̀ bè àbí láìtọ̀ kí lẹ́ni mo sọ. Ẹ jẹ́ ká mọ̀ béèrè lọ́wọ́ àwọn bàbá Adébóyè gbogbo wọn pátá, torí kì í ṣe báwọn ẹni ìṣáájú ṣe ṣe leléyìí.
RD, you're getting it mixed up.
Eh?
All these GO and all of them, they know that it's Jesu Temu. Àwọn tó ń tẹ̀lé wọn ni Mugun.
Ẹ tí ì mọ word tí mo lò, mo ní let's assume, ẹ jẹ́ ká kàn ti assume pé Assumption, under the assumption that there was a figure that came to die on the cross of Calvary.
Okay, assume.
Tẹ̀dẹ̀ kọ́ wípé Adéládé ẹ̀gùn lórí òun ọgbùn Jésù lọ́kọ̀ lẹ́gbẹ́, àbí wọ́n wé gèlè ẹ̀sìn mọ́ lórí ayé yóò rojọ́ òun ẹnu wọn pé ó tiẹ̀ ẹnìkan wà tó wá kú fún ẹ̀ṣẹ̀ aráyé. Ẹ jẹ́ ká assume pé bá a ṣe ń sọ̀rọ̀ lálẹ́, òótọ́ ni gbogbo story yẹn, tó dẹ̀ jẹ́ wípé by their fruit you shall know them, tó dẹ̀ jẹ́ wípé ẹlẹ́ṣẹ̀ kan ò lè fojú kan. Ó ní bẹ́ẹ̀ ṣe máa ń kọ́, kò lè rí rárá, kò lè rí o, ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rógo bàbá, never never kò lè rí. Àbí under that assumption, ẹ jẹ́ ká wò ná. Ìwọ tó ń support gbogbo àwọn bàbá yìí, dúró síwájú mirror lálẹ́ yìí kó o wò bóyá òótọ́ ló fẹ́ Jésù yẹn Àbí you are just sentimental? Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa that, okay, àwọn baba ńlá wa tó tiẹ̀ gba ẹ̀sìn yìí, they accepted it based on their limited decision pé àwọn dẹ̀ believe pé òótọ́ ni kíní kan kì í gbogbo àwọn miracles lẹ́ ló ṣẹlẹ̀ nígbà yẹn. But under the word, the terminology salvation, pé ibì kan, ọ̀rẹ́ mi, níbo lòun lọ lẹ́yìn ayé? Ǹjẹ́ tó bá mọ̀ bẹ́ẹ̀, kó o wí fún mi, torí ayé lọ. Generation àwọn bàbá tẹ́ ní ká máa respect ló forí yẹn lẹ̀ fún wa o. Ṣe mọ̀ ṣá, ọjọ́ orí ènìyàn ń lọ díẹ̀díẹ̀, ìlú kan tún wà tó já ayé lọ, wá mú mi débẹ̀. Ṣé bíbẹ̀ ṣe ń kọ́ nìyẹn? Ṣé bí generation àwọn bàbá yìí ló kọ́ wa? Torí tẹ́ bá tún fẹ́ lọ, tẹ́ bá bọ̀, ẹ máa wá ní ẹ ò tiẹ̀ respect àwọn bàbá yìí. What respect do they deserve? Ẹ mú Jésù tó kú lórí igi fún yín, ẹ sọ orúkọ ẹ̀ di rádaràda, ẹ fi ń ṣe àrùn kì fáwọn èèyàn. Ẹ̀yin ń kó billions, we are not talking about millions now, ẹ̀ ń kó billions sínú accounts, owó tí ìrandíran yín ò ní ná, but you can be telling people that Jesus loves them. What Jesus?
Can I add to this? Just for the people to note down.
Bẹ́ẹ̀ni.
That Bible is real, all right? And what he's saying is real. Gbogbo àwọn bàbá yẹn, they will be dead today.
Bẹ́ẹ̀ni.
Simple. Wọn lè wọn bí wọn dá. Tó bá yẹ pé bad Bible is real, ẹ̀yin wọn lóòótọ́ ló wà. Eh? Honestly, gbogbo wọn tó wà bẹ́ẹ̀ yẹn. Torí I can tell you 100% they are all liars. Àti Kúmúyì o àti they will not be dead today. They will be dead. If that Bible is the truth. Is they just the Bible is just there. Wọ́n wá fi pawó ni. Period. It's story. It's the story book. Wọ́n wá fi pawó ni. Tó bá jẹ́ lóòótọ́ ni Bible yẹn, they will not be where they are. They will be dead. Tó bá yẹ pé lóòótọ́ ni iná àbí iná òun kọ́ ló sọ kẹ̀kẹ́ iná sílẹ̀. Kò rí inú wọn. Ojú ìdùn kò ojú Ọlọ́run yẹn tó wà ní Bible yẹn, ojú ìdùn kò rí kàtọ́ ń ṣe. Fake ló bá dé.
Fake ni. Àní lẹ́ni yìí o, the admonition we are giving one another is ẹ fi gbogbo complications pages ìwé yìí sílẹ̀. Either you are a Muslim or you are a Christian or you are oníṣẹ̀ṣe, as far as you are on our page, the first thing you must know is what we carry here: truth, love and humanity, which of course there are qualities that you cannot except you are just permanently wicked. That you say ya Jésù, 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 Jésù. Irú Jésù wo ló ń pè tí ọmọ bàbá àtìyá ẹ̀ ń kú lọ, tó dẹ̀ lágbára to rescue, ṣùgbọ́n ní pé torí wọn kì í ṣe ọmọ denomination yín, denomination tí ó wò pa gbogbo yín, ó ní pé wọn kì í ṣe denomination yín, wípé so o lè ràn ọ́ lọ́wọ́, àfi tán bá wá fún deliverance o, àfi tán bá wá fún feet washing o, àfi tán bá wá ṣe City of David àbí Spirit of David or School of Discipleship o, àfi tán bá wá wẹ omi mímọ́ o. What is your usefulness? Tàbí wọ́n tiẹ̀ sọ wípé Muhammed, ẹ rántí fídíò kan tí mo post lánàá àbí ìjẹta, tí àáfàá kan sọ wípé ẹnìkan pè pé ẹ gbọ́ àáfàá, wọ́n ní ọkùnrin kan ní pé kò sádùúrà tó ń gbà láyè tí ó gbà kíní kan. Àáfàá yẹn wá ń dẹ́ni ẹ lóhùn pé àṣírí ọmọ ló ń sọ bẹ́ẹ̀, pé bí Muhammed àwọn sálálá léwà sálàm bó ṣe màdúrà gbà tó gbàdúrà, tó ṣe àdúrà kan tó ní pé ìwọ Ọlọ́run, fún mi lówó tó pọ̀, fún mi lọ́mọ tó pọ̀. Nígbà ǹjẹ́ mọ̀ pé bí pa ànábì kú ni? Ǹjẹ́ mọ̀ pé ó jẹ gbèsè kú ni? Ó yáwó lápò lẹ́nu àfà. Oh yes, mo sì ní fídíò yẹn, mo play voice yẹn nínú fídíò yẹn, ọ̀pọ̀ nínú yín ò rí. Ó ló jẹ. Ẹ wá jẹ́ ká wo tìbí pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ́ màá bá tiẹ̀ jẹ́ ibi ìṣáná ló ti ń bẹ̀rẹ̀. Muhammed ó jẹ gbèsè kú, ebi pakú, tẹ́yìn náà confam nínú àwọn àdìtì àbí kúrántẹ̀ǹkà. Ok, àwọn baba ńlá wa, ǹjẹ́ mọ̀ Ǹjẹ́ mọ standard of living wọn ṣáńgbà yẹn, àwọn olówó kòkó, torí pé wọn kì í pariwo, wọn kì í ṣe làlà, kò jẹ́ ká mọ ibi tẹ́lòmíì tó nà, torí wípé history ò kọ́ sílẹ̀ pé àwọn bàbá tó lóko káàkiri yìí, oko gẹdú ni o, oko àgbàdo ni o, oko kòkó ni o, oko àwọn yẹn la fi ìlànà iṣẹ́ lóògùn iṣẹ́ wọn sílẹ̀. Àwa gbé Quran, a gbé Bible. Àwa tá a tún gbé ọ̀pẹ̀lẹ̀ náà, irọ́ la fi ń pa fáwọn èèyàn, torí àgbùdọ̀ yọ yín sílẹ̀. Mo ní mo dẹ̀ ṣe program kan ní 2 years ago pé kí ló dé táwọn oníṣẹ̀ṣe tó jẹ́ láyé gbà yẹn, kí ló dé tó yẹ pé wọ́n máa ń appear bí olòṣì. Ọ̀pọ̀ nù yín ò understand the program yẹn, nítorí wípé ìtẹ́lọ́rùn tí í ṣe bàbá wa, ó wà ní ayé àwọn baba ńlá wa. Ìtọ́wọ̀ mi ò dẹ̀ tó tá a máa ní a máa fi gọ̀ǹgọ̀ fáyìn, àwọn baba ńlá wo kì í kọjá àyè wọn. So kí ẹ pé bóyá ń tẹ́ ẹ rí àwọn ìdí àtẹ, ẹ rántí pé ìgbà yẹn náà máa ń fi àpò gbé owó ẹyọ, irú eléyìí tí mo fi sọ́wọ́ yìí tán máa ń fi ń gbé, tán máa ní mo gbé odidi owó fún ẹgbàá. Kí ẹ rántí ayé wa dayé Jésù, Muhammed are supported by àwọn tá a pè lóníṣẹ̀ṣe tó ń gbé agbára fún wọn. Iná ti jẹ́ dójórí kókó báyìí. Ẹ wo bí tí Nàìjíríà wà lẹ́ni lọ́wọ́ ọrú àwọn pásítọ̀ Olúsọjí Káyọ̀dé, torí wọ́n ti mọ̀ páwọn èèyàn irọ́ láráyé fẹ́ náà. Bí mo ṣe wà ní ìsìn tí mò ń bá wa sọ̀rọ̀ yìí, tí n bá fẹ́ pa owó lórí social media, kí n bẹ̀ kí n switch to Bible, kí n ṣe program lọ́la, kí n ní ah, Jésù rẹ̀ fígọ̀ kan yọ sí mi lórí tí mo dẹ̀ lè sunkún. Jesus forgive me, I'm sorry. Máa pawó o tí mo dẹ̀ mọ Bible analyse bí mo ṣe lè analyse ẹ̀, ṣe bí prayer ló bá dé. Mo fi títóbi Elédùmarè ṣẹlẹ́rìí, ẹ sanwó mi ju bẹ́ẹ̀ ṣe sanwó Jerry Eze lọ. Wọn bí yín èmi ẹ san, èmi tún ń gbọ́, èmi ń gbọ́, èmi ò mọ̀ fún yín message bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ san owó mi ju bẹ́ẹ̀ ṣe ń sanwó Jerry Eze. Ta ló ń já wọn Táíwò Òjó Sàmójó níbi tẹ́mi ti ń analyse Bible? Kì í ṣe ọ̀rẹ́rẹ́, ẹ san owó mi. Ṣebí ká ti ka Bible, ká dá ẹsẹ̀ tẹ̀ ní ká dẹ̀ fún yín ní message, ṣe bí ẹ̀ ń wá message kẹ́kiri.
Ẹ employ mi, mo mọ speaking in tongues, pa máa skabush.
Repa sonda labayande lebo leke sote bayande leba. Ṣé mo pàdé Farasinsin, ó jọ ní ọkùnrin kan àti obìnrin kan, ó ní pé kí yẹn ṣe evidence pé ó lọ́lọ́ láyè, ó ní kó speak in tongues ní Christian marriage lẹ́nu. Ìyẹn náà ṣe lè kàdóòbò. Ẹ̀yin mélòó lẹ rí fídíò yẹn? Wọ́n send ẹ̀ sí mi lẹ́nu. Paul Adéfarasin kan náà, ọkọ àti àwọn ní altar, tó ní, "Are you a born again?" "Yes, sir." "Can you show us the evidence that you are filled with the Holy Spirit?" Tí wọ́n bá gbé microphone sílẹ̀, lẹ́kọ̀ọ́dọ́bọ̀ soto bọ̀, let it flow, let it flow, rẹ́kọ̀ sótábàyà. Tó bá dẹ̀ yá, àwa Christian á sọ wípé àwọn Muslim èdè elédè náà lọ́kọ́ speaking in tongues tí wọ́n sọ, kí ló jẹ́? Ṣe báwọn tiẹ̀ ṣe mọ̀ p'Arabic làwọn ń sọ? Ṣe bá mọ̀? Ṣe bá ń túmọ̀? Ìwọ tó ń speak in tongues, wá túmọ̀ speaking in tongues yẹn. Ẹjẹ́ ó di ọ̀la kémi sọ pé mo fẹ́ gbé Báìbù yìí pé ah, ẹ san owó mi, ìfún kí n mọ preach ìjọba ọ̀run, ẹ san wọn bí yín. Ṣùgbọ́n ẹ dúró ná, tá a bá sọ wípé torí pé n ta fẹ́ jẹ, ká bà nǹkan tá a fẹ́ jẹ́ ká bàjẹ́ bí àwọn bàbá yẹn alájẹsẹ́ alájẹfẹnulẹ̀ bí adìẹ. Ìjọ tọlọ́jọ́ bá dé ńkọ́? Ìjọ tọlọ́jọ́ bá dé ńkọ́? Kábíyèsí, ẹ wò. Kí lẹ wí?
Mo ní ló bá finish, the end ló pín sinimá.
Ló bá tán.
Ló finish, ló pa kàkàpùtù.
Ẹ̀yin olórí àwọn aṣèrádà, wọ́n ti ra sàárè wọn sílẹ̀, wọ́n ti ra pósí wọn sílẹ̀, bí ìgbà tó ṣe wípé wọ́n mọ nǹkan kan mọ́ lẹ́yìn ìgbà yẹn. Àwọn wèrè tó ń pìtì pé lẹ́yìn ikú ìdájọ́ ló kù, ẹ wá dúró owó tán nálẹ̀ fún pósí àti sàárè wọn.
Níbi tí ọmọ chọ́ọ̀chì ò tí lè jẹun, ọmọ ìjọ ò lè jẹun, ọmọ ìjọ ò lè jẹun. Ẹ̀ ń ra pósí sílẹ̀, ẹ̀ ń ra sàárè sílẹ̀ ní olùṣe olórí burúkú.
Fàájà lè tán.
Á gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ ẹ̀. Gbogbo ẹ̀yin tí ó dá lóró, ẹ kàn sí mi. Gbogbo ẹ̀yin tí ó jẹ́ victim wèrè eléyìn 44 yìí, ẹ jẹ́ kàn sí mi, +2348092906250. Ọgbọ́n àgbà, ẹ ṣe, a máa sọ̀rọ̀. Broda Olúwa, kí lorúkọ yẹn náà, ń máa kàn sí yín, a máa chat, ká lo gbogbo ọ̀nà tá a lè ní láti fi arrest wèrè yìí. Bẹ́ẹ̀ ni tá a máa ṣe nìyẹn.
Fàájà lè tán. We stand for justice. We are religiously liberated. We are religiously liberated. Ló ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ bá wa ká lọ. Àwí kọ̀ọ̀kan lójú ọlọ́rọ̀.
Egbe.
Àkékàkà létí ọlọ́rọ̀ kò gbọ́.
Ọlọ́rọ̀ bá gbọ́.
Kí ni má bá ọlọ́rọ̀ wá fẹ́ ṣe?
Lórí òtítọ́.
Lórí òtítọ́ la dúró lé lórí. Fàájà lè tó.
Egbe.
We stand for truth and justice.
Egbe. Egbe.
We are liberated religiously. Tàbá ṣẹbẹ̀ nínú ẹ̀kọ́ ẹ̀pà.
KS, thank you.
Ayọ̀ ayọ̀ ẹni máa jẹ́ fàájà lè tó. Làákàyè rẹ̀ kò máa nídọ̀gba o.
Instagram family, ẹ ṣé o.
Tìmí Daniels.
Facebook family.
Ọ̀gbun ayé kò ní borí rẹ̀ o.
YouTube.
Ọmọ ní tẹnu lórí ọ̀wọ́.
Ayé kò ní rí ẹ mú.
Rótìmí
Pásítọ̀ Olúsọjí.
Ayé kò ní rí ẹ̀ pa.
Káyọ̀dé.
Nítorí
òtítọ́ ló gbé dání.
Òtítọ́ ló gbé dání. Bá ṣe bọ́mọ náà èjì o. Èjì o. Ògo tó ń lọ èjì o.
Tí àyè bá wà lọ́la, màá mọ̀ rọ́ọ̀nù alleged incident tí ẹnìkan ló ṣẹlẹ̀ láàrin òun àti bàbá Ezekiah àti Lion of Judah. Màá mọ̀ rọ́ọ̀nù ẹ̀ fún wa. Alleged incident. Bẹ́ẹ̀ ni, táyè bá wà bọ̀, tí n bá máa ṣe, màá jẹ́ ká mọ̀ láàárọ̀ ọ̀la. Hey. Lórí òtítọ́.